Tí Yakubu kúrò lẹ́wọ̀n ló tún lọ́ọ́ jalè mìíràn lẹ́kọ̀ọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti sọ pé ọwọ́ àwọn ti tẹ géńdé-kùnrin ọmọ ọdún 23 kan, Yakubu Yusuf, ẹni tó ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́wọ̀n lórí ẹ̀sùn olè jíjà tí wọ́n fi kàn án. Oṣù tó kọjá la gbọ́ pé Yakubu lọ́ọ́ jalè níléeṣẹ́ ìjọba tó wà lágbègbè Aláùsá, Ìkẹjà, tí wọ́n sì lọ́ọ́ fojú rẹ̀ bá ilé-ẹjọ́ níbi tí wọ́n ti jù ú sẹ́wọ̀n oṣù kan gbáko. Àjọ elétò ìrànlọ́wọ́ kan tí kì í ṣe ti ìjọba, ìyẹn Non-Governmental Organization, la gbọ́ pé wọ́n lọ́ọ́ gba Yakubu sílẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ 2 tó ti wà lẹ́wọ̀n kó tóó jáde. Kò tí ì ju bíi wákàtí 2 tí wọ́n sọ pé Yakubu gba òmìnira tí wọ́n ló tún gba iléeṣẹ́ panápaná lọ níbi tó tún ti lọ́ọ́ jalè mìíràn tí ọwọ́ sì tẹ̀ ẹ́. Benjamin Hundeyin fi yé wa pé CSP Ọláyinka Ẹgbẹ́yẹmí ti taari Yakubu sí ẹ̀ka iléeṣẹ́ wọn tó ń rí sí ọ̀rọ̀ ìwádìí, ìyẹn State Criminal Investigation Department, SCID, fún ìwádìí kíkún.